Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ kẹta oṣù kẹjọ ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìbáwí ń tún ọjọ́ iwájú rẹ ṣe. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 11. Gbogbo ìbáwí kò dàbí ohun ayọ̀ nísinsìnyí bí kò ṣe ìbànújẹ́, ṣùgbọ́n níkẹyìn yóò so èso àlàáfíà fún àwọn tí a tọ́ nípa rẹ̀, àní èso òdodo. Hébérù orí 12 ẹsẹ̀ 11. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 25, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 29 títí dé ẹsẹ̀ 34. Jákọ́bù sì pa ìpẹ́tẹ́, Ísọ̀ sì ti inú ìgbẹ́ dé, ó sì rẹ̀ ẹ́. Ísọ̀ sì wí fún Jákọ́bù pé, èmi bẹ̀ ọ́, fi ìpẹ́tẹ́ rẹ pupa nì bọ́ mi, nítorí tí ó rẹ̀ mí. Nítorí náà li a ṣe ń pe orúkọ rẹ̀ ní Édómù. Jákọ́bù sì wí pé, ta ogún ìbí rẹ fún mi lónìí. Ísọ̀ sì wí pé, sá wò ó ná, èmi ní ń kú lọ yìí, oore kí ni ogún ìbí yìí yóò sì ṣe fún mi? Jákọ́bù sì wí pé, búra fún mi lónìí. Ó sì búra fún un, ó sì ta ogún ìbí rẹ̀ fún Jákọ́bù. Ẹsẹ̀ 34, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nígbà náà ni Jákọ́bù fi àkàrà àti ìpẹ́tẹ́ lẹ́ńtílì fún Ísọ̀, ó sì jẹ, ó sì mu, ó sì dìde, ó sì bá tirẹ̀ lọ. Báyìí ni Ísọ̀ gan ogún ìbí rẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Nígbà tí mo wà nílé ìwé girama, olùkọ́ mi sọ fún wa pé gbogbo ènìyàn wá sáyé pẹ̀lú ìrọ̀rí ìjìyà tiwọn, wọ́n sì gbọ́dọ̀ lò ó kí wọ́n tó kúrò láyé. O lè yàn láti lo ìrọ̀rí ìjìyà tìrẹ nígbà tí o bá wà ní kékeré kí o bá lè gbádùn ayé nígbà tí o bá dàgbà. O sì lè fi sílẹ̀ kí o gbádùn ara rẹ nígbà tí o bá kéré. Àmọ́ ṣá, o gbọ́dọ̀ mọ̀ pé o ní láti lo ìrọ̀rí nígbà tí o bá dàgbà. Tí o bá pinnu láti lo ìrọ̀rí ìjìyà tìrẹ nígbà tí o bá kéré, wàá fi ara rẹ sí abẹ́ ìbáwí tí ó le. Wàá máa ṣe ìwádìí nígbà tí àwọn mìíràn bá ń ṣeré. Wàá lọ sí ìṣọ́ òru nígbà tí àwọn mìíràn ń lọ sí ilé ijó. Wàá kọ́ ìwà rere nígbà tí àwọn mìíràn ń ṣiṣẹ́ ibi. Wàá máa fi owó pamọ́ nígbà tí àwọn kan ń ná gbogbo owó tó ń wọlé fún wọn. Ẹsẹ̀ láti rántí tòní sọ pé àkókò ìbáwí lè má báni lára mu, ṣùgbọ́n ó mú ìfọ̀kànbalẹ̀ wá ní ọjọ́ iwájú. Àwọn tí kò bá fi ara wọn sábẹ́ ìbáwí ní ìbẹ̀rẹ̀ ayé wọn yóò ní ìrọ̀rí ìjìyà wọn tí ó ń dúró dè wọ́n lọ́jọ́ iwájú dájúdájú. Ó wà lọ́wọ́ rẹ láti yàn: la ìrora ìbáwí kọjá nísinsìnyí tàbí kí o dojúkọ àbáyọrí àìní ìbáwí lọ́jọ́ iwájú. Ìwé Oníwàásù orí 7 ẹsẹ̀ 8 sọ wípé òpin ọ̀rọ̀ dára ju ìbẹ̀rẹ̀ lọ, sùúrù sì dára ju ìgbéraga lọ. Òpin rẹ ṣe pàtàkì ju ìbẹ̀rẹ̀ rẹ lọ. Kò ní fi ṣe pé o wá láti ìpínlẹ̀ tàbí ìdílé òtòṣì. Ohun tí ó ṣe pàtàkì jùlọ ni wípé o kò kú gẹ́gẹ́ bí òtòṣì. Kò ní fi ṣe pé o wà lójú ọ̀nà lọ sí ọ̀run àpáàdì. Ohun tó ṣe pàtàkì jùlọ ni pé o dé ọ̀run rere. Má ṣe ta ọjọ́ ọ̀la rẹ fún àwọn ìgbádùn àkókò péréte ti òní. Ebi ń pa Ísọ̀, ó sì ta ẹ̀tọ́ rẹ̀ Gẹ́gẹ́ bí àkọ́bí fún abọ́ oúnjẹ àsáró kan. Ó ṣe pàṣípààrọ̀ ìbùkún ìrandíran fún abọ́ oúnjẹ àsáró kan. Lónìí, à bá máa sọ̀rọ̀ nípa Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísákì àti Ọlọ́run Ísọ̀. Ṣùgbọ́n Ísọ̀ fi ipò rẹ̀ fún Jákọ́bù nítorí ó fẹ́ jẹ àsáró. Ó lè sọ pé òpònú ni Ísọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń ṣe ohun kan náà lónìí. Àwọn ènìyàn wà tí a ti yàn láti jẹ́ wòlíì ńlá ṣùgbọ́n tí wọn kò mú àyànmọ́ wọn ṣẹ nítorí ìṣekúṣe ìbálòpọ̀ ìṣẹ́jú 5. Àwọn tó yẹ kó ní ilé-iṣẹ́ ńlá rẹpẹtẹ ṣe pàṣípààrọ̀ ọgbọ́n àtinúdá wọn fún okoòwò pẹ̀lú oorun díẹ̀ sí i lálaalẹ́. Olùfẹ́, ìdíyelé ìbáwí lónìí kò tó nǹkan pẹ̀lú èrè rẹ̀ ní ọjọ́ iwájú. Kókó inú ẹ̀kọ́ yìí: fi ara da ìbáwí nísinsìnyí kí o lè jẹ ìgbádùn ọjọ́ ọ̀la tó dára. Torí náà, béèrè lọ́wọ́ ara rẹ, ṣé mò ń la ìbáwí tó ṣe pàtàkì fún ọjọ́ iwájú mi tó dára kọjá báyìí? Ṣe sùúrù gẹ́gẹ́ bí oníwàásù ti sọ, ọjọ́ ọ̀la rẹ yóò sì dára. Àmín. Orin Máa Tọ́jú Mi Jèhófà Ńlá.
Èrò láyé òṣì, èmi kò lò kú ìwọ ni fún agbára di mímú. Oúnjẹ ọ̀run, oúnjẹ ọ̀run, máa bọ́ mi títí láéláé.
Tí ó bá jẹ́ ìpín inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jeremáyà orí 4 àti 5 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.